Fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija mà ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija mà ní mí. To defend our unity, uphold our honor and glory. Kò síbikíbi.
Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Nàìjíríà yìí tí gbogbo wa ní, kò síbi tá a lè lọ, kò síbi tá a lè rè. Orílẹ̀-èdè yìí tẹ́nítẹ́ní tẹ̀kísà ń tààtàn, a níbi kankan tá a fẹ́ lọ. Orílẹ̀-èdè yìí tí gbogbo wa ní, àgàn lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, àfi kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ gbé, ká gbé lárugẹ. Ó kàn mí, ó kàn yín, ó kan gbogbo wa, gbogbo wa náà la ṣáà lọ́wọ́ ń bẹ̀ nínú ipò torílẹ̀-èdè Nàìjíríà tó wà lónìí. Ẹgbẹ́ ìyẹ̀wò rèé ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio. Ẹ ti mọ̀ wípé lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò tó bá ti di lẹ́yìn àwẹ̀ tí oṣù Ramadan tá a ṣe, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí aago 4 sí aago 6 òun ni ká tó mú ṣe bẹ̀rẹ̀ àwẹ̀. Ṣùgbọ́n nígbà tó di àkókò àwẹ̀, a mú láti aago 4 sí aago 5 nítorí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lákòókò àwẹ̀. Ṣùgbọ́n ní báyìí, a ti lọ pàwòdà àtàwòṣe apàwòdà, ìyẹn ètò ẹgbẹ́ ìyẹ̀wò láti aago 5 gbẹ̀rẹ́ títí di aago 6 ni ẹ máa ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò. Kó lè dùn, kó lè dáa, kí gbọ́gbọ́n kó lè kàn sí òun náà ni. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ ti mọ̀ wípé lórí ètò yìí, àwa méjì náà la máa ń tukọ̀ ètò yìí, là ń mú sánwó òbèlè dání kí ọkọ̀ wa kó lè padà gúnlẹ̀ sébùté ayọ̀. Àwa nìkan kọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n jọ wà nínú ọkọ̀ pẹ̀lú wa, gbogbo wa náà la jọ wà ń bí gẹ́gẹ́ bí ìṣe wa. Ó dáa, níbo ni a fẹ́ darí ọkọ̀ wa gbà lónìí? Ẹ kí la fẹ́ gbé yẹ̀wò lónìí? Kí ni nǹkan tá a jọ fẹ́ gbé sọ̀tún gbé sósì tá a máa wá gbé ka ibi re fún gbogbo wa kó lè ṣe wá láǹfààní? Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé kò síbi tá à ń lọ, pé orílẹ̀-èdè yìí tí gbogbo wa náà ni. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, mú kí n pé ẹ kúrọ̀lẹ́.
Gẹ́gẹ́ bí Rẹ̀mílẹ́kún ṣe sọ ṣáájú nínú ìfara ẹ̀ wípé ọ̀rọ̀ Nàìjíríà yìí agan ni, ẹ gbé lọ́tún ká gbé lọ́sì náà la fi lè jẹ́ kórílẹ̀-èdè yìí kó wà ní ipò tó yẹ kó wà, níbi gangan tó yẹ kó wà. Tá bá ní ká wò ó dáadáa, láti ìgbà oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí láti ìgbà tá a ti gbòmìnira gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ẹ̀ka ẹ̀ka náà láti rí àwọn kùdìẹ̀kudiẹ àtàwọn àkùdé kankan tó ṣẹlẹ̀ nípa gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí náà ni ẹgẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn ò ní bá wọn yẹ̀rà tí ò lọ́mọ nínú. Moses Òkunlọ́lá lórúkọ tèmi, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Rẹ̀mí, bóyá ká dókè lọ́hùn, tá a bá dé ká wá yànnà náà tá a fẹ́ gbéyẹ̀wò dandan lórí ètò lónìí.
Ká tún wá ká ṣàfihàn, bó tiẹ̀ jẹ́ pé àwọn aráalé wọ́n ti ń rí àlejò wa, ṣùgbọ́n ẹ ẹ̀ tí ì lè mọ̀ ní kíkún kíkún, ìtọ́wò ẹ̀ lẹ́sìn rí, ẹ̀ tí ì jádùn ẹ̀ gangan. Tá a bá padà dé, ẹ wá jẹ adùn ẹ̀, ẹ gbọ́ dáadáa. Tá lálejò wa, tá lọ́jọ́ fẹ́ gbé yẹ̀wò lórí ètò lẹ́ni, kí la fẹ́ gbé yẹ̀wò gan pàápàá? Ẹ kàn mú kàlẹ̀ towó tọmọ àti àìkú tó jẹ́ báàlẹ̀ ọ̀rọ̀, à ń padà bọ̀.
Uphold our honor and glory. Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija mà ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal.
Náà lọ́sùn wa níkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, tá a bá wò ó kúlẹ̀kúlẹ̀ dáadáa, a rí wípé fún orílẹ̀-èdè kan láti gòkè ẹ̀sìn mẹ́, fún orílẹ̀-èdè kan láti wà láàárín àwọn orílẹ̀-èdè tá a mọ̀ mú yangàn, a nílò láti mójútó ẹ̀ka yìí dáadáa. Kí lẹ̀ lẹ́ka tá à ń sọ? Ẹ̀ka ètò
ẹ̀kọ́. Yorùbá náà bọ̀, wọ́n ní ọmọ tá a bá kọ́ ló máa padà gbélé tá a bá kọ́ tà. Ṣó tiẹ̀ wá rí gbélé tá a bá kọ́ tà ní kọ́kọ́? Àwọn tí wọn ò sùn, tí wọn ò wo, táwọn lọ kẹ́kọ̀ọ́, sórí àwọn tí wọn ò kọ́ yẹn ló máa padà dá àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ yẹn ló máa padà dà wọ́n láàmú. Àti wípé lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, ìmọ̀ ló làdínní o.
Ọgbọ́n ògbé. Ẹ wo, ẹ má jẹ́ àtorí àwíjàre kí tọ́ kó lè ṣe bẹ́ẹ̀ kó lọ tán lẹ́nu. Ẹ jẹ́ aṣíṣọ lójú àlejò wa, ṣùgbọ́n wọ́n ní kò sẹ́ni tó mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ ẹ, kò sẹ́ni máa mọ inú ara rẹ̀ bí òṣẹ́ni tó nara gangan. Ẹ jẹ́ kí àlejò wa fúnra wọn kó ṣàfihàn ara wọn ní kíkún ní kíkún fún wa. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tó wà lágbàáyé. A kí yín.
Orúkọ yín ní kíkún, bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ jẹ́ a mọ̀ díẹ̀, bóyá ẹ̀yin náà, bóyá ẹ tiẹ̀ mẹ́kọ̀ọ́ lókùnkúndùn, bóyá ẹ̀yin náà mọ̀ nípa ètò ẹ̀kọ́, bóyá ẹ̀yin náà gan tiẹ̀ jẹ́ olùfẹ́ ẹ̀kọ́, àbí kí ni ká ti sọ, bóyá àlejò wa gan wọn kò fẹ́ràn ẹ̀kọ́.
Kọ́ ṣàlàyé ara wọn Àwọn ọmọ Nàìjíríà.
ní kíkún fún wa.
Abíọ́dún Ọládìméjì Láṣílẹ̀ lórúkọ mi. Mo èyí tó ní ṣe pẹ̀lú mi àti ètò tá à ń ṣe lọ́wọ́ nísìn nípa ẹ̀kọ́ ni pé olùkọ̀wé ni mí. Ìwé tí àwọn ọmọ máa ń kà fún literature àti fún ìmọ̀ ni mò ń kọ̀wé lé lórí. Lẹ́yìn yẹn ni pé mo wá gbé ètò kíka ìwé, mo gbé lókùnkúndùn. Oríṣi ọ̀nà 10 ni mo ṣe gbé ètò sílẹ̀ lé lórí, tó lójoojúmọ́, tó ní ọdọọdún, lọ́tọ̀ọ̀tọ̀ tí wọn ò jọra wọn. Orúkọ tá a dẹ̀ fi ń gbé gbogbo eléyìí sílẹ̀ ni à ń pè ní Sixth Sense Series Publication.
Ní tó túmọ̀ sí ó ní ṣe pẹ̀lú
sí pé orúkọ ni ẹ tí bá a ṣe ń ìyẹn ló ń gbé gbogbo àwọn ìwé tí mo ti kọ. Mo ti kọ̀wé bíi 6 tí wọ́n ń lò ní ìpínlẹ̀ káàkiri. Lẹ́yìn yẹn, a tún wá ní kan, The Sixth Sense Initiative. Ìyẹn náà orúkọ tó wà lábẹ́ ìjọba Nàìjíríà ni, kì í ṣe pé à ń dáṣe ní Kọ̀rọ̀ yàrá kọ́.
Kọ̀rọ̀ yàrá.
Ní abẹ́ ìyẹn ló fi jẹ́ pé ọ̀nà bíi oríṣi 10 la fi ń ṣe òkúkúdùn pé bí ọmọdé máa ṣe máa kàwé, nítorí pé àwa ti wò sáà pẹ̀lú òye wípé àwọn ọmọ ọ̀sìn àtàwọn àgbàlagbà ọ̀sìn wọn ń kàwé mọ́. Kí là ń pè yín? Nítorí tó bá ti wà lórí ètò Yorùbá báyìí, a máa ń fẹ́ yànnàná ẹni, nítorí Yorùbá ò fi bẹ́ẹ̀ ní ìtumọ̀ ọ̀rọ̀ kan ṣo, àlàyé ọ̀rọ̀ míì náà ní tó yẹ pé àfi tí wọ́n bá ṣàlàyé, nítorí reading àti going to school ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n lédè Yorùbá, wọ́n lọ iléèwé náà ni.
Léèwé.
Ṣùgbọ́n eléyìí, a bá sọ pé wọ́n kàwé, wọ́n lọ iléèwé náà, wọ́n pé wọ́n kàwé. Kíka ìwé, ká jókòó, ká ṣìwé síwájú, ká máa kà á, ìyẹn ni wípé àwa ń fẹ́ wípé káwọn èèyàn máa kàwé, ṣùgbọ́n àwa gbé lókùnkúndùn fún àwọn ọmọ ọdún 5 sí ọdún 15, pé gbogbo nǹkan tó lè jẹ́ kí, nítorí pé ẹ sọ níbẹ̀rẹ̀ nínú fàrà tẹ́ ẹ ṣe wípé ọmọ tá a bá kọ́ kò lè gbélé tá a bá kọ́ tà. Ìyẹn ni pé tí a bá dẹ̀ kàwé, a lè débi tó ga. Kíkàwé kì í ṣe wípé a lọ sílé ìwé nìkan. Tá a bá lọ sílé ìwé, wọ́n á kọ́ wa ní èdè, wọ́n á kọ́ wa ní ìmọ̀, wọ́n á kọ́ wa ní nǹkan oríṣiríṣi kan, ṣùgbọ́n kò dúró síbẹ̀. Èyí tá a bá wá kà fúnrara wa, ìyẹn gangan ló máa ṣe wá láǹfààní jù. Kì í ṣe pé ìta kà, gbogbo èèyàn ló máa lọ léèwé. Ń tàwa rí pé wọ́n lọ ń ṣe níléèwé nísìnyí pé bí wọ́n ṣe máa kàwé tán máa páàsì, òun ni wọ́n lọ ń ṣe níléèwé nísìn. Òun ló fi jẹ́ pé ẹ̀ rí èèyàn tó lọ léèwé, lẹ́yìn ìgbà tó ti jáde níléèwé, tẹ́ ẹ bá béèrè nínú nǹkan tó ṣe níléèwé, kò ní lè sọ, kò ní mọ̀. Ó dẹ̀ páàsì.
Ẹ ṣe púpọ̀ nínú yan ìfáàrà tí ẹ ń sọ àti àfihàn ara yín tẹ̀ ń ṣe, a rí wípé ẹ ti ń wọnú.
Èmi tẹ̀ wá fẹ́ kọ́kọ́ ní ìbéèrè kọ́kọ́ tó wọnú ẹ̀ lọ.
Ẹ jẹ́
Ẹ ṣé gbogbo ẹni tí ó ń kàwé ní ìwé ń yé? Mo ṣìwé mò ń kà á.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Ṣé gbogbo ẹni tó ń kàwé ní ìwé yé?
Ọ̀tọ̀ tún nìyẹn. Nínú ìdí tán fi sọ pé kéèyàn máa kàwé ni pé kíwèé lè yé, kó lè kà, kó dán mọ́rán, kó lè mọ ohun tí wọ́n kọ sínú ìwé, kó lè mọ igi láńgọ́ ìwé ọ̀rọ̀ lára àwọn nǹkan tí ẹni tí ó bá wá ń kàwé tí ò yé, lára nǹkan tó máa wá rí ni pé kí ló fà á, ṣé ọpọlọ ẹ pé, kí ló dé tó ń gbàgbé, àbí ìwé tí wọ́n ní kó máa kà ju ọgbọ́n orí ẹ̀ lọ ni. Ọ̀tọ̀ tún nìyẹn ibi tẹ́ ẹ gbé gbà. Ṣùgbọ́n kéèyàn máa kàwé, ó bẹ̀rẹ̀ lórí káka ìwé tá a fẹ́ rẹ̀ pa.
Ìyẹn ló ń jẹ́ pé èèyàn ní ìfẹ́ràn sí ìwé ní kíkà. Bá a ṣe wọ bí mo ti ń ka nǹkan oríṣiríṣi níbi táwa tiẹ̀ tí wọ́n á ń sọ dé lórí ọ̀dọ̀ tiwa ní pé inú ìwé nìkan kọ́ náà ti ń ka nǹkan. Nítorí pé mò ń wo atọ́kùn nísìn, tẹ bá béèrè lọ́wọ́ mi, màá sọ pé obìnrin ni. Mo kà á ni, kì í ṣe pé ó kọ obìnrin síwájú. Tá a bá wo bí, kì í ṣe pé ẹ kọ ẹfun síbì kí n tó mọ̀ wípé gbogbo bí funfun báláwo. Lára kíkà tún nìyẹn o. Kì í ṣe inú ọ̀rọ̀ nìkan àbí wíníwíní inú ìwé nìkan lèèyàn ń kà. Tẹ bá dé, tá a bá ń wa mọ́tò, tá a bá dé junction tọlọ́pàá wà, tí iná bá tàn pupa, ṣe wọ́n pa àní lọ, wọn ò dẹ̀ kọ ọ̀rọ̀ sára ẹ̀. Ṣe rí pé kì í ṣèwé nìyẹn. Lórí tẹlifíṣàn, bọ́n ṣe ń wò wá nílé nìsín báyìí, kì í ṣe pé wọ́n kọ síbẹ̀ wípé èèyàn mẹ́ta ló jókòó. Wíwò yẹn, wọ́n ń ka nǹkan rí ni. Lára àwọn nǹkan táwa tún ń jẹ́ kó yé àwọn èèyàn ní ìsìn nìyẹn.
Ayàbàrà sílẹ̀ ìta àmúwá ẹ̀, ó níbi à ń lọ gangan lórí ètò.
Ó ti yá. Ó ti yá.
Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò gangan ni wípé nípa ètò ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Ibo gan la dojúkọ?
lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣáà ti débẹ̀ àbá ìtì ẹ̀ tí ì débẹ̀? Tí mo bá sọ wípé ṣáà ti débẹ̀, ohun tí mò ń sọ ni wípé tá a bá sọ nípa ẹ̀kọ́, ó jẹ́ wípé ohun tó ń mú orílẹ̀-èdè dàgbà dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè àkọ́kọ́ níbí wípé ṣé ẹ lérò wípé ìjọba àsìkò yìí, ṣé wọ́n fojú re wo ètò ẹ̀kọ́?
Kò tí ì síjọba tó fojú re wo ètò ẹ̀kọ́.
Lọ́nà.
Ṣùgbọ́n a wá jọ yín lójú wípé ìjọba ti Buhari tó wà lókè lẹ́nìí, ìjọba ẹ̀ ló sì fi owó sí ìdí ẹ̀kọ́ ju gbogbo ìjọba tá a ti ní rọlé.
Nínú òǹkà tí àjọ ìṣọ̀kan àgbáyé, Nations.
UNESCO. UNESCO.
United Nations.
Ok, United Nations.
Tí wọ́n gbé jáde, wọ́n jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè Nàìjíríà, lórílẹ̀-èdè Nàìjíríà, a ní àwọn ọmọ tó jẹ́ pé ògo wẹrẹ tó pọ̀ jù nínú òǹkà lágbàáyé, àwọn orílẹ̀-èdè lágbàáyé tó jẹ́ pé wọn ò sí nílé ẹ̀kọ́, tá à ń pè ní out of school children. Kí ló dé Mílíọ̀nù 10, mílíọ̀nù 11 báyìí.
Wọ́n lé ní mílíọ̀nù 12.
Kí ló dé tí òǹkà yìí tó fi ń peléke sí i? Ṣáájú a wà ní mílíọ̀nù 9, ó yá, a bọ́ sí mílíọ̀nù 10, a wà ní mílíọ̀nù 11, a dé mílíọ̀nù 12. Ẹ̀dẹ̀ wá ń sọ wípé ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari ni wọ́n fara sí ètò ẹ̀kọ́ jùlọ. Kí lẹ rí lọ́bẹ̀ tẹ̀ fi
Ìdí ni wípé ṣé wọn pé bá mẹ́rẹ̀ẹ̀ta ṣe wà ń bì, tán bá ní ká lọ sákìtàn, ká lọ mú nǹkan wálé, ṣé wọn pé àṣírí nǹkan tá a máa nù lára tá a máa mú wálé. Ìyẹn ni pé nínú nǹkan tí ò dáa, èèyàn á sì rí nǹkan kan tó dáa lára ẹ̀. À ń sọ wípé nǹkan ò dáa rárá, àwa níjọba tó wà lẹ́nu ẹ̀ lọ́wọ́ yìí, kí ni wọ́n ṣe? Tá a bá fi nǹkan sí 100, ìdá tí àwọn ṣe nínú ẹ̀ ó jẹ́ 7.9%. Ìdásí ìyẹn tún wá lóṣù wá sì pọ̀ jù nínú ètò òṣùná tí ẹ ní ìjọba tó ti ṣe rí. Ṣètì wá rí ìdí fi sọ wípé àwọn tiẹ̀ tún ṣe bẹbẹ ni, kò wá tún tí ì tó.
Bóyá kí n ṣàfikún. Ní ọdún 2016, ìjọba Muhammadu Buhari, a ní 7.9%.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní 2017, a ní 6.18, ní tó túmọ̀ sí wípé ó tún wálẹ̀ díẹ̀. Nígbà tó dọdún 2018, a ní 7.14% tó tún lọ sókè. Ní ọdún 2019, a ní 7.12, ní tó túmọ̀ sí wípé ó ń lọ, ó ń wálẹ̀. Ṣùgbọ́n wọ́n ṣe àpéjọpọ̀ kan ní ọdún tó kọjá tí ààrẹ Muhammadu Buhari sì wà ńbẹ̀. Àtìgbà yìí ni wọ́n ti sọ wípé tó bá máa fi tó ọdún 2025, Nàìjíríà gbọ́dọ̀ lè fún ẹ̀ka ètò ẹ̀kọ́ ní 100%. Eléyìí ló wá mú wọn Ní 100% gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nígbà ní
Ah, 100% kẹ̀?
Inú ìpàdé yẹn.
Nínú ìpàdé yẹn. Ṣùgbọ́n nígbà tí ó wá nínú ìpàdé yẹn.
Ok, tẹ bá sọ tó máa tún sọ.
Ìgbà tí ó wá di ọdún 2022 tí wọ́n ń gbé ètò ìṣúná ọdún 2023 lọ, wọ́n yọ 1.79 trillion fún ẹ̀ka ètò ẹ̀kọ́ fún ti ọdún tá a wà yìí, ní tó dẹ̀ jẹ́ bí 8.8% nínú ẹ̀.
Máa tún sọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Mo fi kín ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn wípé ìjọba Muhammadu Buhari ó ṣe é dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká mú láti bí tá a bá ń sọ nípa ètò ẹ̀kọ́, ó bẹ̀rẹ̀ láti primary, secondary, tertiary institution. A lò 6334.
Àwọn kan ní 933, ṣùgbọ́n ìta ń lò lọ́wọ́ báyìí, 6334 là ń lò lọ́wọ́.
lọ́wọ́
Ṣùgbọ́n ẹ já bẹ̀rẹ̀ láti primary school yìí. Ṣé ìjọba ṣe àmójútó tó tó? Torí wípé ọmọ tó ṣe dáadáa ní primary school ló máa wá sí secondary school.
ló máa gbé
Ní primary school education.
Bí ìpìlẹ̀ bá sì ti bàjẹ́, kò sóhun tó lódodo fẹ́ ṣe mọ́.
Kódà kì í ṣe olórí ọ̀mọ̀wé gan, kò sí tó mọ̀wé, kò sí tó mọ̀wé gan ń ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti primary education lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ìjọba mójútó àárín dáadáa tó?
Ìpele wo la wà?
Now, ṣe rí ìkíni ibẹ̀ ni pé ètò ti ọmọdé, èyí tá a pè ní ti ìpele kìíní, tó jẹ́ pé ọmọ ọdún 6 sí 11 ló gbọ́dọ̀ wà nú ẹ̀. Lára n tí ìgbìmọ̀ àgbáyé tí wọ́n sọ káàkiri tí kò yọ Nàìjíríà nìkan sílẹ̀ ni pé ọ̀fẹ́ ló yẹ kó jẹ́.
Ìyẹn primary education.
Primary education, òun náà ń pè ní basic, ìpele kìíní nìyẹn. Tó dẹ̀ sọ pé tí ọmọ ọdún 6 sí 11 tó bá lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó yanrantí, wọ́n fi yẹn sí lẹ́gbẹ̀ẹ́, kò ní sí ìṣẹ́ mọ́ ní gbogbo àgbáyé. Èyí ni gbogbo ìgbìmọ̀ àgbáyé ṣì ń bá pò tí wọ́n ń yí sí, tó ń yí sọ̀hún, tí kò tíì sẹ́ni tó lè ṣe. Àwa ń sọ pé bí àwọn kan ò tilẹ̀ lè ṣe yẹn, tiwa tiẹ̀ wá burú nú ẹ̀. Ìdí rèé, èyí tẹ́ bèrè yẹn ni pé ọmọ ọdún 6 ló gbọ́dọ̀ wà nínú ìpele kìíní yẹn, ló gbọ́dọ̀ wà ní kíláàsì kìíní nínú ẹ̀. Àwa ti kó Ọdún 6 ló gbọ́dọ̀ pé, ṣùgbọ́n àwa ti bẹ̀rẹ̀ sí ní fi òun náà máa fi sọ pé gbà mí pé ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ o.
ọdún 6.
Àwa ti ń fọmọ nítorí pé ká lè ráyè lọ ibi iṣẹ́, ká lè ráyè lọ sí okòwò wa, ká lè ráyè lọ sóko, àti fàwọn ọmọ síléèwé láti ọmọ ọdún 3, ọmọ ọdún 4, tó bá máa fi dé ọmọ ọdún 4 àbọ̀ báyìí, àti fẹ́ kó bẹ̀rẹ̀ ìpele kìíní, kíláàsì kìíní, àbẹ̀ sí nínú mọ́ wa láti kékeré yẹn láti máa ń yí ọjọ́ orí ní mọ̀ bóyá ẹ̀mọ́ yẹn, because lára òótọ́ tá a wá sọ bílẹ̀ nìyẹn. Wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n máa ná ó ti pọ́ ọdún 5, kò dé tí ì tó ọdún 6 o, nítorí pé ó ti lè sọ, ó lè kà, sótìyé, wọ́n wá tìbọ̀nú ẹ̀ kó tó tọ́dún 10, ó ti ka ìpele kìíní tán. Ṣùgbọ́n ó máa ń yọ́lẹ̀ ká tó dé ìpele kejì yẹn. Ẹ ká sì máa mo fẹ́ máa yànnà náà ẹ̀ gbogbo bó ṣe ti yọra wọn láti ìpele kìíní ni o. Eléyìí á wá bẹ̀rẹ̀, ó wá di pé nígbà tí lẹ́yìn ká bẹ̀rẹ̀ láti gbé gbàtà gbẹ òmìnira, gbàtà gbòmìnira tán, ká bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ tiwa ń bí ìwọ̀ oòrùn, ká wá bẹ̀rẹ̀ ń bí ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ wà. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n ń ṣe ìlú wa lénìí, Western Region náà ti lọ léèwé, iléèwé ọ̀fẹ́ dẹ̀ náà lọ. Ìyẹn la fi máa ń sọ lójú gbogbo ìgbà yìí pé ó ṣeé ṣe ilé ìwúlẹ̀wé ọ̀fẹ́ ọ̀fẹ́, ó ṣeé ṣe nítorí a ti gbọ́ rí, a dẹ̀ ti rí rí. Wọ́n á fún wọn láṣọ, wọ́n á fún wọn lóúnjẹ, wọ́n á fún wọn ní ìwé. Ṣùgbọ́n lẹ́nìí, ìyá máa gbé àga rù, ọmọ á gbé tábìlì, wọ́n ṣe máa gbé lọ sí ilé ẹ̀kọ́ nìyẹn.
Tí ò sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ mọ́.
Tí ò fi sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ mọ́. Àwa ń sọ ibẹ̀ ní ìgbìmọ̀ àgbáyé fi sọ pé ó ṣeé ṣe kí ó jẹ́ ọ̀fẹ́, tó bá dẹ̀ yanrantí, kò ní í sí ìṣẹ́ mọ́ lágbàáyé. Ìyẹn ni pé lára tabatún sọ síwájú ni pé ọmọ tí ó bá lọ iléèwé àkọ́bẹ̀rẹ̀ tí ó péye, á mọ ohun tó lè ṣe títí ọjọ́ ayé àfiparẹ́.
Ṣùgbọ́n àmọ́ tó lè ṣe tẹ́ ẹ sọ yẹn, ẹ jẹ́ ká tún wò ó. Ìdí tí mo ṣe ń gbìyànjú àti máa fà á wá sí ọwọ́ ìsàlẹ̀ ń bẹ̀ ni wípé ìwádìí tá a ṣe, ó fi yé wa wípé nínú àwọn ilé ẹ̀kọ́ Ìpele primary tá à ń sọ yìí,
Nípele.
alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá à ń sọ yìí náà, wọn ò fi bẹ́ẹ̀ ní àwọn olùkọ́ tó pé. Mo lè fún yín láwọn àdúgbò
àti yàrá akẹ́kọ̀ọ́ tó mórí ẹni wú.
Mo láǹfààní àti lọ sí ìlú kan ní sáìdì Ìmàlà yẹn nípínlẹ̀ Ògùn. Gbogbo bí ilé ìwé yìí ṣe tó, tíṣà tó wà ń bẹ̀ ò ju mẹ́ta lọ, àtọ̀gá ilé ìwé.
Ilé ẹ̀kọ́ ìjọba àbí
Ilé ẹ̀kọ́ ìjọba.
Tìjọba ni.
Ọ̀gá ilé ìwé àti olùkọ́ méjì tàbí mẹ́ta.
Wọ́n máa ń wá wo àwọn ọmọ tó wá ṣe IT àbẹ́yìn àwọn ọmọ tó wá ṣe teaching practice, TP, àwọn àgùnbánirọ̀ tàbí àwọn tí N-Power bá pín lọ síbẹ̀. Ṣé pẹ̀lú eléyìí lẹ ṣe ń rò wípé ọmọ tó bá dé ẹ̀kọ́ àwọn ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí tó bá yanrantí dáadáa kò ní síṣẹ́ mọ́? Ṣé tí ò sí àwọn olùkọ́ tó dángájá ní yàrá akẹ́kọ̀ọ́?
Ìtumọ̀ yanrantí lẹ fẹ́ kí n sọ, nítorí yanrantí ìyẹn ni pé tó ká ojú ẹ̀, tó bá ká ojú ẹ̀, iye olùkọ́ tó yẹ kó wà níléèwé ló máa wà ńbẹ̀. Àìsí níbẹ̀ ló fi jẹ́ pé kò yanrantí. So mo sọ pé wọ́n ti fi yanrantí sí lẹ́gbẹ̀ẹ́. Nínú yíyanrantí ẹni pé pèsè gbogbo ohun èlò tí olùkẹ́kọ̀ọ́ máa fi kẹ́kọ̀ọ́ àti sísanwó fáwọn akẹ́kọ̀ọ́ ẹ̀, fún sísanwó fún olùkọ́, ó pẹ̀lú yanrantí yẹn. Títí kí wọ́n kàn déédéé sọ yanrantí nìkan. Nínú ẹ̀ náà ni pé ṣẹ́rí ń tẹ́ sọ yẹn lára àdí tó fà rẹ̀, máa sọ díẹ̀ fún yín. Tẹ́ bá délé ìwé tí ò bá ti sí ní ìgboro, ibi tá a pè ní ìgboro níbí tí iná wà, tómi wà,
títí
títí tí gẹ́rẹ́gẹ́rẹ́. Ẹ mọ̀dí ni pé gbogbo àwọn tó wà nílé ìwé ẹ̀kọ́ tí wọ́n ń jẹ́ olùkọ́, èyí tó bá jóbìnrin nínú wọn, ìyàwó àwọn ọ̀gá àgbà ni wọ́n ní mínísírì.
Wọn sì ní fẹ́.
Wọ́n ò ní fẹ́ kí wọ́n lọ́nu gbó. Wọ́n á dẹ̀ fẹ́ tó bá ti kúrò nílé ìwé láago 2, aago 2:30 sí 3, wọ́n ti délé. Ẹni bá wà ní irú màálà tẹ̀ ń sọ yẹn kó tó dábẹ́òkúta, ọ̀nà màálà ò dáa. Mo mọ̀ màálà tẹ̀ ń sọ.
Kódà yóò tó, ó fẹ́ tó bó aago 5 bó bá ti kúrò láago 2.
Ẹ wá lọ sílé ìwé mi làbẹ́òkúta, ọkàn bó la wà ń bì nísìn, bóyá Abíọ́lá Way, ẹ lọ sọ́nà àṣérò ń tẹ̀ ń sọ yẹn, ìdàkejì lè máa bá ń bẹ̀. Iṣẹ́ kan ṣoṣo, bóyá bíi Gẹ̀ẹ́sì, ẹ wá rí tíṣà tó ń kọ́ Gẹ̀ẹ́sì kan tó máa tó 15, 10, 5 nílé ìwé mi tí ò dẹ̀ sí nírú màlà àbílẹ̀ àwọn ẹ̀kọ́ mi tẹ́ ń sọ yìí. Àwọn nǹkan tí ò jẹ́ kí ó yanrantí nìyẹn. So àwọn tíṣà tó wá wà ń bẹ̀, bóyá nítorí pọ́n ṣẹ̀ gbaṣẹ́ àbí ibẹ̀ yẹn dàdúgbò wọn làwọn náà wọ́n fi yẹn roko, wọ́n fi yẹn ṣẹṣẹ́ lẹ́ṣẹ̀ báwọn yẹn gan bẹ̀, àti àwọn tó yẹ pé wọ́n ti dé pele kan nínú iṣẹ́ wọn tó yẹ pé àfi káwọn wà lórí iléèwé kan náà ṣe wà ń bẹ̀. So ẹnìkan ṣo lólùkọ́ a máa kọ́ iṣẹ́ bíi márùn-ún, mẹ́fà, mẹ́jọ, 10, ìwọ̀nba tó bá lè ṣe kò lè ẹ́bà yanrantí.
Àlejò wa, ibi tí ìpele ẹ̀kọ́ dé lórílẹ̀‐èdè yìí lónìí, ẹ ti mẹ́nu bà nǹkan kan bẹ̀yẹn pé àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ibi tí Mósè sọ yìí, torí ohun ojú Mósè rí mbẹ̀ ibẹ̀ lọ́ ti fún ní kọ́bẹ́ wá.
Láwọn Ká ní láwọn ìgbèríko ẹ mọ̀ ìyá ló bẹ̀.
A sì ń bọ̀ lórí yẹn.
No, a lè máa dárúkọ ọbẹ̀ máa fi ṣe àkòrí fún àwọn àdúgbò, bó ṣe wà láwà, bó ṣe wà ní Olùgbò, bó ṣe wà, èmi ti káàkiri.
Ibẹ̀ ni Mósè ti gbà kọ́bẹ́ wá.
Ok, ẹ kò lè gbàgbé ẹ.
Àwọn ìjọba, ṣé ìpele tí ètò ẹ̀kọ́ wà lórílẹ̀‐èdè yìí, ẹ ti mẹ́nu bà wípé àwọn olùkọ́ kan wà tẹ́ pé ìyàwó ọ̀gá ni wọ́n, wọn kì í fẹ́ lọ. Ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo wa náà tó bá fún wa lọ́kọ̀ ọ̀dọ̀ ara wa la máa róko sí. Ibi tí mo ti mọ̀ wípé nǹkan ò ṣẹnu re, ìgbáyé gbádùn kò sí, wọ́n ní èrè tíṣà ọ̀run ló wà, ayé yìí ló dé ló yẹ kó ti kó àìmọye àwọn kan ń béèrè fún àfikún owó, bí wọ́n ṣe ń ṣe wọ́n ò dáa. Ṣé ìjọba la máa báwí lórí ipò tí ètò ẹ̀kọ́ wà àbí àwọn olùkọ́ tó ń ṣe ségesège?
Tó ń post síbẹ̀ tó dẹ̀ lọ
Ta ni ká ta la rí báwí?
Ìjọba ni.
Ìjọba ni.
Ìjọba ṣẹ́rí, kò sí bí ẹ̀yin tẹ̀ wá ń bí nìsín báyìí tí báyìí pé ìjọba ló ní bí tó yẹ kẹ́ wà lórí ètò yìí, ẹ̀yin nítorí Rẹ̀mí ti wà ń bí, òun ò ní wà. Tó bá ti jẹ́ pé iṣẹ́ ìjọba ni, alẹ́ nìkan ṣó lè ṣe.
Á standing fún mi.
Á dẹ̀ gba query.
Irọ́ ní tìjọba wọ́n ti ní tí tó yẹ pé tìjọba kò sí problem, ìjọba ò ń short. Àwọn nǹkan ẹni kí ló fà á ni mò ń sọ, àwọn nǹkan tó ń fà á nìyẹn tó yẹ pé wọn ò ní ẹni tó yẹ kó bá wọn wí. Ṣé gbogbo kínní ó wà lórí ìjọba láti máa bẹ̀rẹ̀ ni o, kékeré ní tàwọn èèyàn nú ẹ̀, nítorí ìjọba ló ní ìlànà, ìjọba ló ń gbàyàn síṣẹ́, ìjọba ló yẹ kó máa bá àyàn wí lẹ́nu iṣẹ́, ìjọba ló yẹ kó mọ kí ni iye tí olùkọ́ kan ló gbọ́dọ̀ kọ́. Fún àpẹẹrẹ, àwọn iléèwé kan wà lábẹ́òkúta yìí, Tó jẹ́ wípé 100 ló wà nínú kíláàsì kan, wọ́n dẹ̀ ní igá bíi 10, 11, 12. Ṣérú tíṣà yẹn á lè fún wọn ní ìdánwò ráńpẹ́ là ń sọ o, a sọ ìdánwò òpin Òpin sáà o, pé láàrin ọ̀sẹ̀ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ la máa ń ṣe ìdánwò tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Òpin sáà.
Kínkínní wá kàn ti fún wa ní ìdánwò yẹn pa wọ́n ti bá àkẹ́rẹ́ bá ti di Monday, wọ́n á máa fi dé àti kò ní dánwò. Tẹ́ ẹ bá ní kí ọmọ 100 lọ́nà 10 kó wà fún tíṣà kan ṣoṣo lórí ètò kan ṣoṣo, èèyàn mélòó ni? 1,000 ni. Kóhun nìkan láàrin Friday sí Monday kó máàkì, ṣó lè máàkì ẹ̀tàn?
Kò lè ṣe.
Lóṣù kankan.
Kò lè
Ó dẹ̀ tún sì máa kọ́ wọn láàrin ọ̀sẹ̀ lọ o, kì í kó máa dúró. Ìkan ṣoṣo nínú ètò yẹn lára yanrantí tá à ń sọ nìyẹn o. Ṣe tí rí bó ṣe nira tó? Ṣùgbọ́n tó yẹ pé àwọn méjì mẹ́ta náà jọ ń kọ́ wọn, àti pé pàápàá èèyàn 100 nínú kíláàsì, ó ti pọ̀ jù. 30 sógójì náà ní kó máa wà ní kíláàsì kan. Àwọn nǹkan yẹn la fi sọ pé ìjọba ni, kì í ṣe aráàlú nìyẹn. Bó ti nǹkan ti bí wa tó, ẹ má gbàgbé pé census là ń ṣe lọ́wọ́ yìí, la fẹ́ bẹ̀rẹ̀. Lára àwọn nǹkan tí census wà fún nìyẹn, ká mọ iye wa, ká mọ ọmọdé, ká mọ obìnrin, ká mọ àgbàlagbà, ká mọ ọkọ, ká mọ aya. A lè jẹ́ kàn pé ládùúgbò yìí o, iléèwé mélòó ló wà wà? Iléèwé méjì péré ló wà o. Àwọn ọmọ tí wọ́n kà ládùúgbò yìí o, 110 ni. Kò sí bí ẹ fẹ́ pín wọn láàrin iléèwé méjì, a gbọ́dọ̀ dá iléèwé kan sílẹ̀ sí. N tó ń pè ní ìṣirò nìyẹn. Tẹ́ bá wá wò bó ṣe bá ẹ̀kọ́ wí ni nǹkan tá à ń sọ ń bì. Ṣe rí èyí tó yẹ kí ìjọ, òótọ́ ni pé ó máa ń yára fún àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn alákòóso wa láti sọ wípé n tó pọ̀ lẹ́nu tilẹ̀ ó ju tẹnu lọ. Wọ́n a máa lọ sí ilé ìwé bí, a máa lọ sí ọsibítù, a máa lọ ṣe tàwọn àgbẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ju pé irọ́ ló wà nídìí ẹ̀. Ṣé dẹ̀mọ̀ pé òṣèlú wa irọ́ ni? Èyí tó ń dà á lẹ̀ tó pọ̀ ju tẹnu lọ ni pé àwọn nǹkan tí ò tọ́ nínú ìṣúná tí wọ́n ń fowó ṣe ayẹyẹ ti pọ̀ jù.
Ìjọba ò mójútó ètò ẹ̀kọ́.
Kò tó bọ̀ ṣe mójútó gbogbo nǹkan tó kù náà ni ní tẹ̀kọ́ ṣe tó. Ṣùgbọ́n tá a wá fi sọ̀rọ̀ nírú ọjọ́ ìní ni pé kò yẹ kí tẹ̀kọ́ rí bẹ́ẹ̀. Kí ló dé tí ò fi yẹ kí tẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ni pé a ti sọ wípé research ni wọ́n ṣe, wọ́n tó ní tí ọmọ láti ọmọ ọdún 6 sọmọ ọdún 11 tó bá lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó yọrantí, wọ́n ní kò ní sí ìṣẹ́ lágbàáyé. Wọn ò déédéé sọ, kì í ṣèmi mo sọ. Tó bá yanrantí sẹ́, a ti mọye ìwọ̀nba tó yẹ kó wà ní kíláàsì kan, ẹ mọye nǹkan tó yẹ kán kọ́ wọn. Tẹ́ pé tí wọ́n máa rọ́ ọmọ ọdún 11, a gbọ́dọ̀ mọ ohun tó ti mọ̀. Ẹ ké sínú tẹ́ bá rí ọmọ ọdún 11 tó ti jáde ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní kíláàsì kẹfà tí ò mọ wíníwíní nínú ìwé,
tí ò lè kà á,
tí ò lè kà rárá. Ìyẹn dẹ̀ wọ́pọ̀ nínú àwọn tó lọ sí iléèwé tìjọba.
Tìjọba.
Bẹ́ẹ̀ ni.
Àlejò wa, iléèwé wo lẹ́yìn lọ, aládàáni àbí tìjọba?
Ọmọ sójà lèmi, iléèwé Bẹ́ẹ̀ ni.
Ọmọ ológun lẹ lọ. Ó dà, ibi tá a fẹ́ yà sí.
Tìjọba ni o.
Tìjọba Ibi tá a fẹ́ yà sí lórí ètò ilẹ̀ tìrì ká tó débi tá a ń lọ, àwọn débi tá a
Tìjọba ni o. Ṣé wọ́n ìgbà yẹn yàtọ̀ o. Mi ò rò pé ìgbà yẹn bá ìgbàgbọ́ gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bí mu.
Àwò tá a bá dé, ẹ jẹ́ lọ sókè lọ́wọ́. Tá a bá padà dé orí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò ni ẹ máa fi àwọn ìbéèrè yín, ẹ máa fi ṣọwọ́ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa. Ẹ fi ṣọwọ́ dáadáa, tó bá tó àkókò gbogbo ẹ̀ la máa nà síwájú àlejò wa tó máa bá wa dáhùn. Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí Aliyamoye TV and Radio, ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò ni à ń padà bọ̀.
1960 nígbà yẹn, things easy gẹ́gẹ́ bọ́n ṣe wí, darúgbó tó mi lọ ló ń dunnú pátí gbòmìnira, òmìnira ìdí dàbí ẹ̀wọ̀ náírà wá ìlú polúkúrú muṣu ewé tàgbà.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rock case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to set up and secure your visa to any permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, it's no big deal to us at Tausaf Travels and Tours. Years of experience and expertise speaks volume for us. Let's provide visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer eyes to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tours.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality and class. House of Ziana, ojúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi tó jiná tí wọ́n fa wọ original ṣe. Àwọn aago kájọ ń wákàtí ọjọ́, designer films pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbà fẹ́ lò gbà. Mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀ mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fàṣàlàbíà, hijab àti àbáyà oríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana ní 52 náà Ṣògo Road, adjacent Redeemed Church, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń to nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Láì sọ̀rọ̀ gidi ló sọ, ọ̀rọ̀ tó ní láì ló sọ, aláti fi làákàyè sí.
Ẹ̀kọ́ ní ogún kan ṣoṣo tá a lè fún ọmọ wa tó yọrantí. Ìyẹn ni wípé kí ni nǹkan tí à ń gbéyẹ̀wò lónìí tó dárí sọ ọ̀rọ̀ ẹ̀kọ́, òun náà ni ẹni sì mójú ògún ló ń pa bìnírè lórí ètò lónìí. Ìbéèrè tí mo fẹ́ bi yín tún lélẹ̀ bá ṣe ń padà bọ̀ láti ẹ̀ka ìpolówó ọjà, gẹ́gẹ́ bá a sọ pé èní ọ̀rọ̀ lórí ẹ̀kọ́ náà ni àti ìyà sáwọn ibi tó pọ̀. Kí lẹ wá fà á, kí ló fà á tó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà púpọ̀ nínú wọn ló ń lọ sórílẹ̀-èdè ìmíì láti lọ kẹ́kọ̀ọ́? Gbọ́gẹ́ a mọ̀ wípé nínú àlàyé tẹ́ ti ń ṣe bọ̀, ó fi hàn pé ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tá a bá ní ká wo owó èyí tí wọ́n táwọn èèyàn fi ń ná lórí ètò ẹ̀kọ́ nílẹ̀ òkèèrè, ó ju owó tiwa lọ. Fún àpẹẹrẹ, ìdí tá a ṣe béèrè rèé. Ṣùgbọ́n tí síbẹ̀síbẹ̀ náà tó bá wà lọ́hùn, tí nǹkan ò bá wá bára rẹ, tó wà nínú ìdààmúdàbò, wọn á tún wá máa darí bọ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà. Àti wípé àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ lọ́hùn yẹn, ipa wo ni wọ́n fi ń kó lórílẹ̀-èdè yìí? Ṣé eléyìí ṣó ká ojú? Kí lẹ rò bóyá ìjọba lè ṣe? Ṣó ní nǹkan tíjọba lè ṣe láti dáwọ́ irú ìgbésẹ̀ yìí kọ́?
Àti ìyanjú ẹlẹ́kọ̀ọ́ àkọ́bẹ̀rẹ̀ yẹn, ṣùgbọ́n à á lọ síbi tẹ́ ní ká lọ yẹn. Ṣe rí lára, because ẹ ti wá fi orílẹ̀-èdè wéra wọn báyìí nísìn. Oorun kẹrẹ ó yàtọ̀ sí kú. Ẹni bá kú ti kú ni, a lè jí mọ́. Téèyàn bá sùn á jí, ìbàjọ́ tí ló mu yó. Níta tí mò ń sọ nípa yẹn ni pé ṣe rí ní àwọn ìlú òkèèrè tẹ̀ ń sọ yẹn, iléèwé ẹ̀kọ́ wípé ọmọ láàrin ọmọ Dubai àtọmọ Dubai ọ̀fẹ́ ló gbọ́dọ̀ jẹ́, àwọn làwọn ń ṣe, wọ́n ti mọ̀ yẹn. Ìpele tó tẹ̀lé, ọjọ́ orí làwọn fi ń fi ọmọ síléèwé. Ẹ wo ọjọ́ orí tàwa sọ nípa bá a ṣe ń ti àwọn tiwa. Fún àpẹẹrẹ, mo fẹ́ fi ara tèmi, mo fẹ́ fi ṣàpẹẹrẹ fún yín. Ọmọ tèmi tó wà ní yunifásitì nígbà tó kúrò níbí, yunifásitì ìpele kìíní ló ṣì wà o, ìgbà tó kúrò níbí tó dé ìlú ọba, ọjọ́ orí ẹ̀ náà wò wọ́n náà jọ orí ẹ̀ o, ẹ̀kọ́ kìíní nínú ìpele tó jẹ́ secondary ló lè wà, wọ́n dá padà ní o, ẹni tó wà ní yunifásitì níbí kó tó lọ, nítorí pé ààrẹ èèyàn bribe ń bẹ̀. Ọjọ́ orí làwọn ọmọ ọdún mélòó ni ẹ, kíláàsì tó yẹ kó wà rẹ.
Ibi tó máa wà rèé. Nínú Moses bá lọ, ó lè dá padà sí ìpele kìíní ní ilé ẹ̀kọ́ gíga.
Bó ṣe rí nìyẹn. Wọ́n wá fi síbẹ̀ lọ́jọ́ tèmi, ó ti wà ní yunifásitì tí wọ́n báyìí, wàá tẹ̀lé gbogbo. Ṣé ìyẹn lẹ fẹ́ máa fi wéra wọn? Tàbí tẹ́ ẹ bá wá sọ wípé ìpele tá a sì máa dé, nítorí ẹ ti ìbéèrè tẹ́ béèrè ni o, ìyẹn ni ti ẹ̀kọ́ àgbà àbí ti yunifásitì. Ti yunifásitì, ó lè kọ́ O ò ní sanwó ẹ̀ bíi pé èèyàn jẹ gbèsè ẹni. Ó ti mọ̀ pé ó máa san. Bó ti wọ́n tó, ó wọ́n lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe owó tó máa gbé sílẹ̀. Máa kàwé lọ ní.
Ní ilẹ̀ òkèèrè.
Bẹ́ẹ̀ ni, l'Amẹ́ríkà pàápàá, máa kàwé ẹ lọ, wàá jẹ gbèsè ẹ̀ wọn, àwọn náà tún máa fún ẹ ní loan. Kò tí yé yín?
Education loan.
Ẹ̀hẹ́n, so wàá máa kàwé ẹ lọ. Ó ti yẹ, nítorí pé kò síbi tó o fẹ́ sá lọ nípa ọ̀rọ̀ ìwé. Ṣé ò ní gbà sí ẹ ní? Ṣé tí rí pé ó yàtọ̀ síra wọn, ẹ̀ lè fi wéra wọn. Ní ibi kò rí bẹ́ẹ̀. Ẹ má yẹ ká fi wéra wọn bẹ́ẹ̀. Níta bá sọ ni pé kí ló dé tí àwọn tó ń jáde tiwa tí ò lè forí gbárí pẹ̀lú àwọn tiwọn lọ́hùn? Nínú ẹ̀ ní pé ètò tiwọn, wọ́n ti mọ̀ túmọ̀ ní tó ń jẹ́
ètò ẹ̀kọ́.
Ètò ẹ̀kọ́, wọ́n ti mọ̀, kì í ṣe nǹkan tó ṣe é fi ṣeré. Òṣèlú ò wọnú ẹ̀ rárá. Àjẹ́bẹ̀ ìlú yẹn máa yí, ó máa yí kodo, nítorí nǹkan tó máa ṣẹlẹ̀, àwọn gan ti mọ́mọ́ tó lè ṣẹlẹ̀, so wọn tiẹ̀ ní dábàá. Ibi làwa lè sọ wípé kán kó àga 1,000 lọ sí ibì kan, wọ́n dẹ̀ kó bóyá 50, wọ́n bá try bóyá 100 kan, baálẹ̀ bẹ̀ ò ní béèrè, headmaster ò ní béèrè, wọ́n á dẹ̀ ní wọ́n ti kó àga lọ́bẹ̀. Àwọn nǹkan táwa lè ṣe ibi tá máa ṣe pé o ò lè ṣe lọ́hùn. Ṣe ti rí pé kò yá àlè máa fi wọ́n wéra wọn? Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn kan sì ń jókòó sílẹ̀ lẹ̀ nílé ìwé. Àwọn míì tó ń bọ́ ṣe jókòó, tó bá wò òkè báyìí, òfurufú náà máa rí. Tójò bá rọ̀, òjò máa pa wọ́n.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ́ẹ́, kì í jẹ́ pé lórí ẹ̀ lóògùn State tiwa yìí náà.
Nípínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn. Ṣé ẹ ti Bẹ́ẹ̀ ni.
Àwọn ilé ẹ̀kọ́.
So yẹn ni à ń sọ wípé n tá a sì ní í ṣe ó pọ̀. Ṣẹ́rí tí òun la ṣe lèmi ṣe ń fi ẹnu SDG goal 4 yẹn ni mo ṣe fi ń, nítorí wọ́n dìídì rí i pé ìṣẹ́ ti pọ̀ jù ibi dẹ̀ pẹ̀lú bí a ṣe, because mi ò tí ì fẹnu lé ọ̀rọ̀ tẹ́ sọ nípa wípé ẹgbẹ̀rún bíi mílíọ̀nù bíi 12 Làwọn ọmọ tó ń rìn káàkiri Tí wọ́n sílẹ̀ kọ́.
12. tí wọ́n sí ilé ẹ̀kọ́.
Kí ló fà á? Nínú ẹ̀ làlùmáńjèrì wà. Kí ló fà á àlùmáńjèrì? Nínú ẹ̀ lẹ̀sìn wà. Ṣó ti ń yé wa? Nínú ẹ̀ ní ìṣẹ́ wà, nítorí pé wọn ò rówó rán wọn wá lọ kọ́ mechanic. Tí yẹn bá kọ́ mechanic yẹn bí ọdún kan, á yà yà kúrò bẹ́ẹ̀, á lọ garage, á lọ ṣe conductor. Láti conductor, á lọ ṣe báyìí. Láti bẹ̀ yẹn, bóyá àwọn tó mú gbó, láti bẹ̀ yẹn, wọ́n lọ òde kan, wọ́n mú òun, wọ́n pa òun dànù. Oríṣiríṣi ló lè ṣẹlẹ̀. Kì í ṣe gbogbo àwọn kọ̀ọ̀kan làwọn tẹ̀ ń rí tán yíró. Àwọn tó ń yíró wọ́n pọ̀.
Ẹ ṣe sà, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a nílè yànnàná gbogbo ọ̀rọ̀ yìí tán lórí ètò ṣùgbọ́n Mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ká mú lẹ́sẹẹsẹ yìí.
A sì máa mú ọjọ́.
Ká tó dé ilé ẹ̀kọ́ gíga, ẹ jẹ́ ká tún wo ilé ẹ̀kọ́ secondary schools wa. A ti gbìyànjú àti sọ ti primary school wípé ó wọ́n ń bẹ̀, ṣùgbọ́n tẹ́ bá dé ilé ẹ̀kọ́ secondary school tá a ní ní orílẹ̀-èdè yìí àti káàkiri báyìí ti fi wé àwọn tó wà ní ìlú ọba lọ́hùn, a rí wípé lára àwọn nǹkan kan wà tó yẹ. For example, laboratories wà ńbẹ̀. Ṣé gbogbo ilé ẹ̀kọ́ ló ní kinní yìí? Àkọ́kọ́ nìyẹn. Béèyàn bá wà ní art class, there should be a place, ibì kan máa wà tó yẹ pé wọ́n gbọ́dọ̀ máa lọ láti lè máa ní ìmọ̀ yẹn kíkún sí i. Bí àwọn science ó ṣe mọ́ lọ lab làwọn art náà ó lọ sí studio tàbí workshop, artwork or workshop, àbí táwọn náà máa ti. Ṣùgbọ́n ṣe gbogbo ẹ̀ ló wà now? A dúpẹ́ lọ́wọ́ ìjọba tó fi vocational study kún, but all this vocational study náà tá a fi ń kún yìí, ṣé ó tiẹ̀ ní ìyàtọ̀ pẹ̀lú àwọn facilities tó wà? Fún àpẹẹrẹ, àwọn ilé ẹ̀kọ́ kan wà, nǹkan tẹ́ ẹ máa rí ní Àbẹ́ò ó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ máa rí ní Ìgànmọ́dé l'Ékòó. Ohun tẹ́ ẹ máa rí ní UMCA nílùú Ìbàdàn ó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ máa rí ní Aṣérò High School Abẹ́òkúta ń bí. Nǹkan tí wọ́n fẹ́ fàyọ́ ń bẹ̀ láàrin wípé ní secondary school wa gan pàápàá, tó rọ́pọ̀lọpọ̀ ọmọ lòun ṣe JAMB, òun fìdí rẹmi, ṣé ẹ̀kọ́ tó tẹ̀ ń jáde láti secondary school wa yìí gan ṣó kú ojú òṣùwọ̀n tó nípa àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́?
Ṣójúṣe ìjọba nìkan ni láti máa ṣe ìpèsè sáwọn ilé ẹ̀kọ́?
Ojúṣe ṣe rí Ohun àwọn ni àwọn ló yẹ kán ṣe.
Kí wọ́n lọ ní àwọn ẹgbẹ́ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ fún PTA?
Nítorí amúgbálẹ́gbẹ̀ẹ́ ni wọ́n jẹ́. Wọ́n kàn fẹ́ ṣe nítorí wípé n tó wà ńlẹ̀sẹ̀ Ó ti pọ̀ ju tẹnu lọ. Kí làwa náà lè ṣe kún ókè? Àwa náà gba iléèwé yìí kọjá, kí la lè ṣe? Àwọn ọmọ tiwa náà wọn ọmọ ojú ló ń rojú ṣàánú. Òun ní gbogbo àwa ti sọ àlàbọ̀rùn gangan gangan àti wá sọ di ẹ̀wù. Òótọ́ ni àwọn òbí àti olùkọ́ lè máa farasin káwọn náà tún máa náwó, ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ nísìnyí pé èyí táwọn gan wá ń ṣe ó ti pọ̀ jù. Ń tẹ́ fi sọ wípé ó wà níbì kan, kò sí níbì kan, ni pé bí àwọn tó ní láárí tán bá bojú wẹ̀yìn tán wá sáwọn iléèwé kan, òun ló ń jẹ́ kẹ́ máa ráwọn nǹkan tẹ̀ ń rí yẹn.
Àbáwọn old students.
Àwọn náà ni mò ń sọ, àláwọn tó ní láárí tán jáde tán wá bó Ẹ á kì í ṣe gbogbo wọn.
Tó ní láárí.
Àwọn tó ní láárí tán wá bojú wẹ̀yìn, kì í ṣe gbogbo ẹni tó ní láárí ló ń bojú wẹ̀yìn o, tán bojú wẹ̀yìn pé ah, iléèwé báyìí ni mo lọ, jẹ́ kí n padà lọ síbẹ̀, jẹ́ kí n lọ ṣe báyìí, jẹ́ kí n lọ ṣe báyìí. Òun ni wọ́n ṣe ń ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn o. Ṣe rí, ṣe bó ní iye tí ètò òṣùná wa tó ń lè ṣe? Ẹ wá dúró iye tí ìjọba ná lórí ọ̀rọ̀ òbò tá a ṣe tán yìí. Ẹ wo owó tí wọ́n ń ná lọ́wọ́ lórí kíkára wa, 800 bílíọ̀nù ni. Kò tí ì yé yín, owó kékeré kọ́. Ṣé ibì kan nìyẹn ti jáde? Kì í ṣe pé tí wọ́n á fẹ́ náwó sí ìdí ẹ̀kọ́, wọn lè náwó sí.
Àjọ INEC á tún nílò owó fún gbígba agbẹjọ́rò.
Bẹ́ẹ̀ ni. Ṣé àwọn owó tó tọ́ ni irú yẹn? Ṣé ibi tá a fẹ́ wò là ń wò ni, kì í ṣe pé ohun tó wù wá láti wò bí ọ̀rọ̀ ìjọba ṣe rí nìyẹn. Ṣùgbọ́n òun làwọn ń tá a fi bẹ̀rẹ̀ yẹn, bẹ̀rẹ̀ ni màá fẹ́ ká bí bó ti wù kí a máa lásìkò tó ṣe rí káwọn ìjọba, àwọn nǹkan tí àwọn ìgbìmọ̀ àgbáyé tí wọ́n sọ ní pé wọ́n ti wò sáà, wọ́n ti rí ìnákúnà ìjọba káàkiri lágbàáyé, kì í ṣe ti Nàìjíríà nìkan náà, sọ pé ẹ máa ṣe báyìí nínú ètò ìṣúná yín, ẹ fi ìgágá báyìí kẹ́ fi ṣe nínú àgbẹ̀, nítorí wọ́n pé ẹ gbọ́dọ̀ jẹun, eléyìí ní kẹ́ ẹ ná síbẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wọn á kọ́ síbẹ̀, wọ́n tún wá ní ná síbẹ̀. Àwọn nǹkan tá à ń sọ wípé kò dáa nípa ọ̀rọ̀ ṣe, so a gbọ́dọ̀ kọ́ kakínì ta ló ń pè ní ìjọba, ìjọba, ìjọba èèyàn ní, nítorí ó ṣe ló dàbí pé bá ṣe ń sọ ibi pé ẹ̀bọ̀ra ni wọ́n. Ìgbà tí ọba wà nínú iṣẹ́ ìjọba, inú iṣẹ́ ìjọba ló wà o, ó ń gun mọ́tò, ó ń kọ́lé kínní, ó ń kọ́lé kejì, ó ń kọ́lé kẹta. Ibi tó dẹ̀ ti ń rí owó yẹn, wọ́n kọ́ building síbẹ̀, kò sí fèrèsé, fèrèsé kìíní ti kúrò, rúùfù kúrò. Bóun ṣe ń gbèrú níbi tó ti ń ṣiṣẹ́ ń rùn pa, àbí kò tí ì yé yín ni?
Àgbọ́yé.
Ṣùgbọ́n ta ló máa padà lọ bẹ̀ lọ sọ pé lágbájá, ilé ibi tọ́nà mójútó rè, ìwọ ń lọ, àwọn ọmọ tiẹ̀ ń lọ sí kínní? Kò sẹ́ni tó máa sọ yẹn. Ìṣèlú wa pẹ̀lú àwọn, ṣé bí àwọn baálẹ̀ kan wà láwọn àdúgbò bẹ̀, ṣé bí àwọn ọba kan wà láwọn àdúgbò bẹ̀? Màá fi kàn ṣàpẹẹrẹ fún yín ní ìta Olówu, Abẹ́òkúta, nígbà tí wọ́n ń ṣe ìgbìmọ̀ ọjọ́ ìgbìmọ̀ kíkàwé ọmọdé, Olówu ṣe àǹfààní lẹ̀ kí wọ́n kó àwọn ọmọ tí wọ́n lọ léèwé níbẹ̀, àwọn ọmọ ọdún tó ti fẹ́ jáde. Olówu fúnra wọn jókòó ti mẹ́jọ, àwa tó kù náà jókòó ti àwọn kan pé ká máa jọ máa kàwé papọ̀ fún àárín wákàtí kan. Ló ṣẹlẹ̀ o. Inú Olówu ò dùn rárá. Ọmọ ọdún 12 kò lè dá nǹkan kan kà, kò lè dá ọ̀rọ̀ méjì tàbí ọ̀rọ̀ mẹ́ta mọ̀.
Ó sì ń lọ léèwé déédéé.
Ọ ló máa jáde, ó fẹ́ jáde ní, ó fẹ́ wọ Ó fẹ́ lọ secondary ni, kò tí ì lè kàwé.
Ó fẹ́ lọ secondary school.
Ó ń bomi bá sẹ́yìn.
Àwa lára ìgbìmọ̀ tí Olówu wa ṣe ni pé àwọn máa mú léèwé nítorí ó dojúkọ ààfin Olówu. A máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n ti fún wọn ní laptop méjì. Lágbára Ọlọ́run, àwa náà pẹ̀lú àwọn tó yẹ pé àti ní library tó jẹ́ ti àdúgbò àti ní nínú ààfin yẹn tí wọ́n lè máa àti wá kọ̀wé síbẹ̀ nísìn tí wọ́n lè. Àwa fẹ́ ṣe pé ilé ìwé yìí o, a fẹ́ mójútó. Mi mọ̀ bóyá ó yẹ yín tí mò ń sọ yẹn.
Àgbọ́yé.
So àwọn nǹkan tí àwọn èèyàn ń ṣe yẹn, kẹ wá sọ nísìn pé iṣẹ́ gbogbo ọba ni. Ọba ilé yìí kàn ṣe kí ni ó fẹ́ ni.
Ẹ má bínú nípa ti àdúgbò tẹ́ sọ yẹn. Ọmọ tó fẹ́ lọ sí secondary school kò lè kàwé. A dẹ̀ nígbàgbọ́ wípé onítọ̀hún ti ń kúrò láti yàrá akẹ́kọ̀ọ́ kan sí ìkejì. Kódà yóò ti àbí ìpele márùn-ún ni ó ti fò dá kó tó dé ìpele kẹfà, Débi pé òun ó jáde.
Kẹfà.
Olùkọ́ kan sì wà nílé ìwé yìí. Ní tó túmọ̀ sí pé ọmọ tó fi lè dé ìpele kẹfà, Tí ò lè kàwé àti ìpele kan ni ò ti lè kàwé tó ń sun. Ó wọ̀ pé kejì wọ́n tún sun.
Wọ́n gbọ́dọ̀ máa sun ni.
Ìkẹta, kí ló dé? Kí ló dé?
Ìyẹn ló fẹ́ sọ ẹ, ìyẹn ló máa yé yín nísìnyí.
Láì ṣe rọ́bà.
Wọ́n á máa sun ni. Ẹ mọ̀dí ni wípé ìjọba ti fètò sílẹ̀ fún wọn pé àwọn tó fẹ́ wọlé ti dúró o.
Ẹ ti
A dẹ̀ ní kọ́ àkọléwé sí o. So àwọn tó ń bọ̀, àfi kẹ́ ẹ máa sún wọn lọ. Tó bá yẹ pé 40 ló yẹ kán gbà, àwọn 10 péré náà gba 40, ẹ̀sùn wálẹ̀, 30 ńkọ́? Ẹ̀wọ̀n tún ti di 15. Àwọn bíi 50 50 ló ṣe wà, ẹ̀ tún sún wálẹ̀. So wọ́n ṣe máa tì wọ́n. Ṣé ẹ rò pé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nìkan ni? Èmi iléèwé wà lábẹ́òkúta tó máa ń lọ sí iléèwé gan. Iléèwé wà lábẹ́òkúta ìtarí ọmọ JS2 tí ò lè ka literature, àmú literature book jáde ní kò lè ka.
Ó sì ṣe common entrance.
Àdó wà ní JS2, common entrance kẹ.
Bí àwọn òyìnbó tó wà ń bẹ̀.
Ó máa tó dé JS3 tó máa fi jáde ìpele yẹn. Lára wípé a sọ pé kọ́ máa rọ́ wọn yẹn náà ni ó tó ti yé wa. Ẹ mọ̀dí ni pé a ti sọ báwo ni olùkọ́ ṣe máa òun gan máa ẹ mọ̀ kí èèyàn yọ kó wá àyè ṣe ọkùnrin máa ń sọ pé ẹdìyẹ kò ní ṣàì má lè dé di bí àbá ẹ̀ bó ti nǹkan ẹdíbẹ̀ tó sọ pé á wá bó ṣe máa rápá, bó ṣe máa rápá ládé iwájú bọ́ọ̀dù tó fẹ́ kọ nǹkan sí nìyẹn, nítorí wọ́n to àwọn ọmọdé iwájú ni, nítorí yàrá àkàwé yẹn kéré.
Ẹ bá tiẹ̀ dá àwọn ilé ẹ̀kọ́ girama, ẹ máa rí wípé wọn ò kọsẹ́ sójú bọ́ọ̀dù mọ́. Wọ́n máa gbé kinní yẹn wá bíi bánà báyìí, wọ́n á kọ̀ dá lulẹ̀ bíi pa fẹ́ ṣeré orí ìtàgé, mákà lọ́ máa fi kọ́ bá dẹ̀ ti ṣe tán, wọ́n á tún ròlù ẹ̀, wọ́n tún gbé lọ ní.
Ẹ nítorí ẹ ilé ẹ ìyẹn kí ni mo fẹ́ pè yẹn nísìn, ìmọ̀ àti
Teaching tàbí.
Ẹ nǹkan ti yàtọ̀. Tẹ bá lọ iléèwé tẹ̀yìn máa ń pè blackboard nísìn, whiteboard ni. In fact, tẹ bá lọ sí àbíkó àsọ̀rọ̀ iléèwé aládàáni látàárọ̀.
Àwọn ilé la máa wá fi káàdì ẹ̀.
Nítorí àwọn ilé àwọn àdáni gan, àwọn ò tiẹ̀ ní lo ṣọ́ọ̀kì ẹ̀ ní rí pen tẹ̀ ń sọ yẹn, a máa tẹ̀ lọ́wọ́ báyìí ní nǹkan tí wọ́n máa wò lórí fọ́nrán.
Bóyá ká sáré mú yẹn mọ́ nítorí àkókò.
Wọ́n á máa kà electronic board sí wa.
Ẹ jẹ́ ká lọ sí
Ṣó ti yé?
Ilé ẹ̀kọ́ aládàáni àti ilé ẹ̀kọ́ ìjọba, tẹ́ ẹ bá dé ilé ẹ̀wọ̀n ẹ̀kọ́ aládàáni kan náà, ẹ wò pé ṣé ti ìjọba lélẹ̀ ní ipò táwọn náà wà, ká má parọ́ tọrọ ajẹ nílùú Abẹ́òkúta ń bí.
Oríṣi méjì nìyẹn kún sí, mo lè sáré tètè yànnà náà yẹn.
Ẹ sáré mú.
Sísọ̀rọ̀ náà yẹn pé bí àdúgbò yín kò sómi ń bẹ̀, wọ́n lálàṣe omi ni, kò dẹ̀ sẹ́ni tí ò ní mu omi. Omi tó ní NAFDAC number kò wá sádùúgbò. Tẹ́yìn náà bá bọ́ sábẹ́ ẹ̀bẹ̀ kan, tẹ́ bá rọ omi ọ̀rọ̀ fọ̀ ẹ́ fẹ́ tà.
Àwọn èèyàn ó ṣàmú mi.
Àwọn èèyàn fẹ́ mu omi, ọjà tiẹ̀ ti wà ló ń jẹ́ bẹ̀. Bó ṣe rí sí ilé àwọn aládàáni ni pé ìṣebí lè jẹ́ lóṣù mi lámọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn máa mọ́mọ́ wá, wọ́n máa mọ́mọ́ wá, iṣẹ́ yìí máa ti ń gbèrú. So báwo ni òṣèlú máa tì wọ́n kó náà máa ṣe ṣe, nítorí pé wọn ò lè lọ sí tìjọba, ó nọsẹ̀, ó jìnnà sí wọn. Òun dẹ̀ ti rọra wá ilé àkọ́kù kan, bóyá bódọ̀f ni, bóyá kinní kan ló fi ṣe ni, àwọn èèyàn dẹ̀ ti mú wọn wá ládùúgbò. N tó bá wù la máa kọ́ wọn bẹ̀. Àwọn nǹkan tó fa gbogbo orú nǹkan báyẹn nìyẹn, ṣùgbọ́n àìsí àmójútó ni. Àwọn kan a lè ṣàì má máa sọ̀rọ̀ nípa bí a ṣe ń ṣe ìbágbé, ìyẹn ni pé ìbágbé àwọn èèyàn. Nínú ẹ̀ ni bàbá wà gẹ́gẹ́ bí olórí ẹbí, nínú ẹ̀ ni àwọn landlord wà gẹ́gẹ́ bí olórí ilé kọ̀ọ̀kan, lẹ́yìn yẹn làwọn ará àdúgbò wà níbi táwọn landlord tún ti kóra wọn jọ. Wọ́n á rí ohun tí ò dáa, ṣùgbọ́n tàtà la fẹ́ lọ sọ fún ló máa máa ṣe wọ́n. Kò sí ohun tó ń kọ́ wọn bẹ̀. Ṣùgbọ́n ìyá bàbá náà, mo tún fẹ́ padà wá sí ọ̀dọ̀ ìyá àti bàbá ni o. Ó fẹ́ lọ oko, ó fẹ́ lọ ọjà, ó fẹ́ lọ ibiṣẹ́, tàlá máa fọmọ tì? Irú iléèwé báyìí, wọ́n sọ wọ́n di jẹ́lósinmi ni, kó ṣàti ẹ̀wà ń bẹ̀ títí aago 2 tóun máa dé. Ṣe tí wàá ń rí gbogbo so oníkálukú ló ṣà ń wá ọ̀nà àtijẹ pẹ̀lú ààyè tó wà nílẹ̀, ààyè tó dẹ̀ wà nílẹ̀ pọ̀, nítorí ààyè bẹ́ẹ̀ mọ bí ẹ mọ́.
Ipò wo lérò bóyá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò wà níbi àfo ọdún, bí a ká ní ọdún 5 sásìkò yìí, àti pé kí ni ìjọba kí ló fẹ́ ṣe láti gbé wa
kò ṣe kò ṣe é sọ láì jẹ́ pé a rí àwọn ìgbésẹ̀ tó dáa tán lè gbé. Tó bá yẹ pé ìgbésẹ̀ tó ṣì ń wà yìí náà, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tíjọba kan bá dé, ó fẹ́ kí wọ́n mọ̀ pé òun náà ti dé, kàkà kí wọ́n wo pé ibo lẹ bá dé, kí lẹ fẹ́.
Lára àwọn nǹkan táwa ń polongo òun ni pé káwọn iléèwé wà, kó dẹ̀ ní ibi tí wọ́n máa ń kówèé sí, wọ́n dẹ̀ ní àwọn tó ń mójútó ìwé, káwọn ọmọ iléèwé lè lọ. Aláwọn iléèwé tí ò níbi tí wọ́n ń kówèé sí pọ̀. Báwo lára àwọn ọmọ ṣe fẹ́ rí ìwé kà? Lẹ́yìn yẹn, tán bá kọ wípé ẹ̀kọ́ láti kà ó kó jẹ́ 8 sí 12 ló máa ń jẹ́, ìyá tàbí bàbá wọn ò ní rà ju ìwé ìṣirò, ìwé òyìnbó, èyí tó kù wá ní kó máa lọ fa agbárí gbé.
Yorùbá wọn fi kún aláwọ̀.
Wọn ò tiẹ̀ ní rà yẹn yóò pẹ̀lú literature gan wọn ń rà nítorí wípé tíṣà nìkan ló máa ní wájú tó máa kàwé literature tó fẹ́ kán kà.
Ẹ wò, ẹ jẹ́ kí n fi ìbéèrè.
Ẹ jẹ́ a máa mú àwọn ìbéèrè tó wà, àkókò wa ti lọ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́.
Lára àwọn nǹkan tí
ẹ torí àwọn ìbéèrè wà ńbẹ̀.
Wọ́n gbìyànjú àti sọ fún wa nǹkan tó ti ṣẹlẹ̀ sáwọn náà nígbà tí wọ́n wà nílé ìwé, gẹ́gẹ́ bí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, wọ́n fún wọn lóúnjẹ nílé ìwé.
Ẹnìkan béèrè ń bí ó ní kí ló dé tí kò ṣe sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀?
Ìnákúnà ni ò jẹ́.
Ìnákùná ni ò jẹ́ àwọn olórí àbí?
Àkàmọ́ bàbá pẹ́ lẹ́nu ẹ̀ ni.
Ẹ ṣe iná èmi lójú èmi wò wípé nígbà kan competitions pọ̀ káàkiri fún àwọn ọmọléèwé, débi wípé tí wọ́n bá lọ, ó ń jẹ́ káwọn iléèwé gan náà máa wò wípé ṣé adáńgájá tó àbá àdáńgájá tó. Aláàkọ́ nìyẹn pé irú ẹ̀ ti lọlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kí ni nǹkan tí àbíṣe ìjọba ni, ṣòbí ni, ṣọ́mọ ni? Àwọn ọmọ tó wà ní secondary school tá à ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kàwé mọ́, owó lọ́pọ̀lọpọ̀ ń wá. Kí lohun tó lè motivate àwọn akẹ́kọ̀ọ́ náà láfi wò wípé dandan mo fẹ́ kàwé? Torí wípé bóyá lọ́jọ́ iwájú á sì sún débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wò wọ́n ní education is scam bó ṣe máa ń sọ nígbà kan, ṣùgbọ́n àríkó ti ń yí padà pé education kì í ṣe scam mọ́ báyìí, torí pé bó bá dé báǹkì pàápàá gan-an, ó ṣàkọ orúkọ rẹ̀, ó ṣàkọ kíní kan, so bọ́ọ̀ bá sì kàwé, ó lè láǹfààní àti ṣe. Ṣùgbọ́n ibi tí mo ìbéèrè mi lọ gangan ni wípé ọ̀rọ̀ àti kàwé lọ́kàn àwọn ọ̀dọ́ ń sè é gan-an kò jẹ wọ́n lógún púpọ̀ mọ́, owó lọ̀dọ̀ ń wá. Kí ni tó fà á?
Àwọn nǹkan tó fa gbogbo yẹn ni pé wọ́n ń rí àwọn tí wọ́n lọ iléèwé tán jáde tán ríṣẹ́, wọ́n ń rí àwọn tó jáde tí wọ́n ò yàtọ̀ sí kúrúǹtù. Lẹ́yìn yẹn, ṣe rí ohun tó mú àwọn èèyàn láti máa ronú bí ò ṣe tọ́ yẹn, ohun tí wọ́n sọ léèwé dìdì. Ṣebí ọdún tó sì kọjá yìí ni àti iléèwé ẹ̀kọ́ àgbà pa fóṣù 8. Wọn ò tí ì lè ní ká ní ìlú gidi ni wọn ò lè bọ́nú ẹ̀ láàrin ọdún 10. Ṣó ti yé? Ẹ wá wò láti ibẹ̀ yẹn, kẹ wá wò wípé ta ló ń sọ fún wa láti ọ̀dọ̀ ìjọba ọ̀ láti àwọn tó ń darí wa ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ní lórí pé wọ́n ń fẹ́ wówó bọ́ lẹ́yìn yẹn máa dúró owó ìnákúnà tá à ń ná lẹ́yìn yẹn? Òun la ṣe ń sọ wípé ó dìgbà tá a bá jókòó ká kọ́kọ́ wò wípé kí la fẹ́ ṣe gangan. Tó bá yẹ pé oúnjẹ la fẹ́ máa jẹ, tá a fẹ́ káwọn èèyàn tóbi, kán máa ronú dáadáa, kọ́ kó bóyá ọdún kan ni kán kówó sí
ìta.
Kọ́kọ́ wó sí nǹkan ọ̀gbìn.
Ìdí oúnjẹ.
Ìdí oúnjẹ, nídìí ọ̀gbìn, pé kọ́ máa pé kí katapila wà, ẹ máa gbé oúnjẹ jáde kó tó kó gbẹ. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ẹ̀kọ́, n tà ń sọ ni wípé ẹ bá ra irinṣẹ́ kó tóbi, ẹni tí ò lẹ́kọ̀ọ́ ò ní lè darí ẹ̀. N tó ń sọ nípa ìdí tíjọba àtàwọn olùdarí wa ṣe gbọ́dọ̀ mọ̀ pé ilé ẹ̀kọ́ ṣe kókó ni pé ẹni tó máa di olùdarí lọ́la, ó gbọ́dọ̀ kàwé, ó gbọ́dọ̀ mọ̀wé, ó gbọ́dọ̀ jẹ́ni tí wọ́n ti fi nǹkan gidi sínú ọpọlọ ẹ̀. Ṣùgbọ́n ìtorí pé a kì í ka àwọn nǹkan tó ṣòfò, a kì í ka àwọn nǹkan tó ń gbèrú, a kì í ka àwọn nǹkan, a ní òṣùwọ̀n láti mọ àwọn nǹkan báyẹn, kò jẹ́ ká mọ̀ wípé kẹ́ tó fèèyàn síbì kan, ẹni tó yanrantí ló yẹ kó jẹ́, ṣó lẹ́kọ̀ọ́ gidi. Ẹ mọ̀dí ni wípé ẹni tí ò lẹ́kọ̀ọ́ gidi yẹn, nítorí pé bàbá ẹ̀ ó jẹ́ olùdarí níbì kan, òun náà máa gbà á wá débẹ̀ tán, kò ní lè ṣe kinní yẹn. Ẹni tó dẹ̀ wá mọ̀, tó fi àsìkò lẹ̀ láti mọrú nǹkan báyẹn, òun ò ní ríṣà, máa fẹsẹ̀ gbálẹ̀ kiri. Àwa máa rírun mẹ́, ah, ọmọ ìjọ lọ́pọlọ ṣùgbọ́n kò láǹfààní, a máa rìn káàkiri àdúgbò. Àwọn yẹn ní irú àwọn kan máa rí tó máa ní ká ẹ̀kọ́ kún.
Ó dáa, àlejò wa, ẹ má jẹ́ àtorí àwíjàre torí kinní ọ̀hún ó ń dùn mọ́ gbogbo wa náà ni, ṣùgbọ́n ọjọ́ ti lọ nítorí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan la sì ní lẹ́yìn ètò eléyìí. A lérò pé a sì máa pè yín lẹ́ẹ̀kan sí ẹ̀rín kẹ̀kọ́.
A nílò láti tún gbé yẹ̀wò dáadáa.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Àtúntún gbé yẹ̀wò torí àti ibi gbé kà.
Ibi pẹlẹbẹ la ti mú ọ̀lẹ̀ ṣùgbọ́n àjẹ́dá, àìdá àìní gan.
ibi pẹlẹbẹ la ti gbé kà lẹ́yìn àti àti ìgbé ka ibi tó yẹ kó wà gangan.
Kò sí wàhálà.
A dúpẹ́ lọ́wọ́ àlejò wa, arákùnrin Abíọ́dún Láṣílẹ̀. Àwọn ni àlejò wa lórí ètò Ẹgbẹ́yẹ̀wò lónìí. Ẹ má wàá gbàgbé wípé ẹ sì lè máa fi èrò yín kẹ́ máa bá wa pín àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, kẹ́ máa pín lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Bákan náà, ẹ lọ sójú òpó YouTube, ẹ máa rí wa wò kèrèkètè níbẹ̀. Ẹ ṣé o. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ó dìgbà kan náà.
Lórúkọ gbogbo àwọn èèyàn tí a jọ ṣètò lónìí, pàápàá jùlọ àwọn tó darapọ̀ mọ́ wa, Scott Fúnmiláyọ̀, Ọ̀gbẹ́ni Ọdẹ́yẹmí Ọmọkùnrin láti ìlú Ìbàdàn, Àdéhùn Muslim láti ìlú Ìbàdàn, Akínyìn Àyìnlọ́gọ ẹnu Aráni Yàyà láti ìlú Ìsẹ́yìn, Ibrahim Onígbèdé àti àwọn èèyàn náà tó láǹfààní àti wò wá, tó jẹ́ wípé àwọn ò fi comment síbẹ̀, ṣùgbọ́n a rí wípé àwọn náà gbìyànjú láti darapọ̀ mọ́ gbogbo pátá náà lákì láyìn lọ́gọ ẹnu. Àwọn èèyàn tá a jọ púpọ̀ nínú lẹ́bí wálé lẹ́gbẹ̀dẹ́ lójoojú òpó Facebook, Maurice Scott ló ń tì síwájú, ló ń tì sósì, ọ̀gá náà ń ṣẹ́rí síwájú ẹgbọ̀nà bí ẹgbọ̀nà bí. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò yìí náà ládùúpẹ́ lọ, pàápàá jùlọ adúpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa wípé a pè yín, ẹ̀sìn Ẹ̀rí pọ́nmi ń bẹ lámù dáadáa, ṣùgbọ́n mo ẹ àtúnṣe àmù ní láwọn ọjọ́ iwájú.
Ẹ jẹ́ wa.
Àmọ́ sún lórí ètò lónìí, Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ á pàdé lọ́la lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Ó dàbọ̀.
Bóyá kẹjọ gbé.